Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá.
Kábíyèsí fọba tó solé ayé ró, yẹ́s, ìdọ̀bálẹ̀ gbalaja fọ́dùndún asòdedẹrọ̀. Ìran ọdẹ náà ní fi ìjálá tòun tìrìmọ̀jẹ́ júbà lọ́wọ́ Ògún káṣàṣàṣàṣà. Báwọn aráàlú bí wọ́n ti máa ń ṣèbà lọ́wọ́ kábíyèsí, bẹ́ẹ̀ làwọn ará abúlé máa ń ṣèbà lọ́wọ́ baálẹ̀ wọn. Ọlọ́run, ìwọ lèmi fìbà mi fún lónìí. Eléégún ló lagọ̀ ẹ́. Àwọn ọlọ́sùn báyìí náà ni wọ́n máa sọ páwọn làwọn ń lomi bẹ́ẹ̀. Aṣọ funfun ò ní wọ́n nílé Ọlọ́bàtálá láì fáàbàdà. Ọlọ́run ọba mi, èmi ò ní wọ́n bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ ò ní wọ́n lẹ́nu mi. Oh God of mercy! Ẹ wò ó, béèyàn bá ti délé olówó báyìí, pẹ̀lẹ́kùtù ní fi sọ̀rọ̀. Ẹ̀ ń bá délé tálákà, tòun ti jà òun àpárá náà ni wọ́n padà dà sí nígbà táwọn méjèèjì ọ̀gbà kúkú ní nǹkan kan. Ilé aláyò náà ni wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ sílé ara wọn. Kí lẹ pè é sà? Bọ́ bá jẹ́lé onídìrí, àsọrẹ́gẹ̀ àsọtàsé náà ni wọ́n ń sọ ń bẹ̀. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù, òó, Ọlọ́run mi, ìwọ lèmi fìbà mi fún lónìí nígbà tó jẹ́ wípé òkúkú ní gba nǹkan míì. Báwọn kí ni o, báwọn ológun bí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n bá ń ṣàgùn wọn tó ní Ṣàngó tí ń pe Ṣàngó rẹ̀, tọ́lọ́bàtálá ò sì fọ́ bàtálá lẹ̀ bẹ́ẹ̀, táwọn onífá ń pọ̀rúnmìlà ní sàn-án-sàn, onígbàgbọ́ máa falẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, àwọn mùsùlùmí báyìí àwọn máa káràmásìkí mọ́ṣáláṣí wọn. Ọlọ́run ọba mi, ìwọ lèmi gbéganú ayé tèmi sẹ́ẹ̀. Ńgbà tó òkúkú ní ṣe kíni, tó òkúkú ní wò mí ṣùṣùṣù kó pọ̀ mọ̀ mí mọ́ ọmọ rẹ ni mí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, ibi tí mo bá dé àti ibi tí mò ń bá a lọ. Àpárá báyìí náà ní mẹ́rin jáde lójú èèyàn. Ọlọ́run má jẹ́ àrógun ẹkún. Èyí ò ti kọjá ẹni tọ́mọ rẹ̀ ṣe bẹ́ẹ̀ tó padà sọ́run. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní jẹ́ kí ìbànújẹ́ ṣe bẹ́ẹ̀ kó dọ̀ọ̀dẹ nìkọ̀ọ̀kan tí ń wò mí lọ́wọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń wò mí lọ́jọ́ gbogbo. Ó lágbára pọ̀. Ṣé bàbá wa àbí wọ́n ti fìyàwó wọn lẹ̀ lé?
Káwá fi mí lẹ́lẹ̀ kan ilé ìbọn ní ó ti fi mí lẹ́kọ́ lọ́wọ́ ṣàánú lẹ́mìí tó jẹ́ pé mi àtọkọ mi kọ́ mú ṣíṣì, kọ́ mú ṣíṣì là máa ṣe. Sọ́mọ àwọn tí ń pè nǹkan mú ṣíṣì, àmọ́ tọkọ-tìyàwó tí ẹ máa rìn káàkiri. Kọ́lẹ́rù ẹ̀ ṣàánú, èmi ò lè fọkàn mi lẹ̀ inú gírò kò láṣì tí wọ́n.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Olórin ẹ̀mí tó dáńtọ́, kí lè sọ pé ó wà nílẹ̀, ṣó ti gbówó dé àbí kò? Owó gbọ́dọ̀ wà lẹ̀. Hey, Samuel Olúbáyọ̀ Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà, ojúlówó ọmọ Ọ̀yẹ́lẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè níjọ́sí, MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom. Kí lẹ pè é sà? Mo pọ̀ ńlẹ̀ bí kíni bí owó. Ẹ má fi mí wé wọn, ẹ má fojo wójò, ẹ má fòjò wójò. Àáké yàtọ̀ sí àáké ẹ yẹ sà. Kí lẹ pè é? Èkó yàtọ̀ sí Èkó. Ẹ ká ń kó nǹkan ó yàtọ̀ sí ká kó nǹkan. Ó yẹ kẹ́ ẹ sì mọ̀ wípé Èkó lábàáyé ó ti gbára rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Ọlọ́run mi ti gbà mí lọ́wọ́ àwọn aṣenibẹ́ni, àwọn aṣenimúni, àwọn aṣenidání, àwọn aṣenitán tí ó tún ṣe bẹ́ẹ̀ ṣe kí ni o báyàn dárò. Ojúlówó ọmọ ìyẹlẹ́jà yín náà rèé nígboro ìlú Ìdèrè nílùú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́ sí. Ọmọ ayélogún, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbedigidi kátí òde, ọmọ bóun rókèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọmọ lọ̀tán kí n tó lọ lókèdèrè. Wọ́n nítorí kíni? Ó nítorí kọ́lọ́lọ́mọ bá àpọ̀lọmọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán.
Alágbàlọ̀ ńlọ́lọ́rù. Dókítà Ọlámídé, èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pédepéde káàbàtà ní tilé toko. Òjò pátápátá pátá fewé kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà, Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ bá ń wó mi, ẹ bá ń wó mi. Ẹ epo irọ́ o, láì ṣe sùn ẹ̀dá. Ẹ kú ilé gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo yín pátápátá mú kí ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, bá a ti ń lọ láyọ̀ láàmú bọ̀ láyọ̀, bá a ti ń rí i ṣe bẹ́ẹ̀ náà láàmú rí i mú lágbára Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, tẹ́ ẹ jọ́ mọ orílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ jẹ́ fans Dókítà Ọlámídé lórílẹ̀‐èdè Egypt, lórílẹ̀‐èdè Burkina Faso, lórílẹ̀‐èdè Cote d'Ivoire, tó fi dé orílẹ̀‐èdè Benin Republic, Gabon, Kútọ́nù lẹ́m̀bí tí ò jìnnà sí wa bẹ́ẹ̀, orílẹ̀‐èdè Niger, tó fi mọ́ orílẹ̀‐èdè South Africa, orílẹ̀‐èdè Ghana, ẹ̀yin tí wà ní Áfíríkà, ẹ̀yin tí wà ní Asia, ẹ̀yin tí wà nílẹ̀ Europe lọ́hùn, ẹ̀yin tí wà níbo tún ni o, àwọn láwọn kan tiẹ̀ tún wà nínú omi wọn, Antarctica. Kẹlẹ́wọ̀n ṣàánú. Ẹ wò ó, òní máa lágbára, pápá yìí ó pọ̀n mọ́ alárè, ó jàgbá, nǹkan gbé nǹkan hánu. Ẹ mọ̀ wípé mo ṣe kí ni, mo pọ̀, mo wẹ̀, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà, ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ èmi Ẹja tán fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rí.
Oyè Àgbáyéski, a tún ti ṣe bẹ́ẹ̀, a tún ti dé náà nìyẹn. Tẹ́ bá wo bí, tẹ́ wo bí, tẹ́ wo ọ̀kan, tẹ́ wo ẹ̀yìn, tẹ́ wo òkè, tẹ́ wo lẹ̀, ẹ́ rí i pé ó ṣe kí ni, ó pọ̀ ńlẹ̀ bí kí ni, bí ẹ̀kẹ́. Abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí lórí ètò Ṣọwọ́nyá níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Èmi á máa jẹ́ kó yé yín wípé orílẹ̀-èdè kan náà ní Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ bá sì máa ń wo olú àwọn ètò Federal Capital Territory, àwọn ètò òun rèé, Ṣọwọ́nyá tẹ́lú Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ representer, MC tó finance. Gbàgbé gbàgbé ṣe ọmọ ìyá mi. Gọ́tọ̀ di wípé àwọn ọ̀nà abala fídíò Olódùmarè ṣẹ́rí. Yorùbá sọ wípé aṣọ tó bá kángun sí kíni báyìí ni à ń pè ní jẹ̀pẹ́. Ó mà lágbára o. Ó yẹ kí n máa kọrin láti inú mi ni, nítorí pé ẹni mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tó jẹ́ kí Dókítà Ọlámídé ó débi tó dé yìí, Olúfẹ́mi Ẹkúndayọ̀ Adégúnlẹ̀. Hey, ọmọ wọn nírèlé ilé, happy birthday to you. God bless you, my dear boss. Ẹ pọ̀, ẹ wè, ẹ rọ̀bọ̀, ẹ ní ọ̀dùn, ẹ ní kìmí. Olúfẹ́mi Adégúnlẹ̀ Ẹ̀kúndayọ̀, God bless you. Gbogbo ọjọ́ kìíní nínú oṣù keje nínú gbogbo ọdún pátápátá náà lọ́jọ́ òbí yín, àtúnṣọjọ́ òbí tọdún yìí lágbára Ọlọ́run, ẹ ṣe tọdún tí ń bọ̀. Olúfẹ́mi Adégúnlẹ̀ tó ṣe kínni tó pọ̀, Fẹ́mọ́là kásítà ṣáà pé Fẹ́mi tó bá lówó náà ń pè ní Big FM. Ẹ̀yin ṣe kínni, ẹ lówó, ẹ pọ̀, ẹ má fọ́. Lórúkọ gbogbo wa ní Kaftan Television Yorùbá, à ń kí ọ̀gá wa dáadáa, Olúfẹ́mi Ẹkúndayọ̀ Adégúnlẹ̀, pé happy birthday. Ẹ̀yùn ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2022 tá a wà yìí, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín. Gbogbo ohun tẹ́ ẹ kó wọnú ọdún yìí ní dáadáa, ẹ kò jálẹ̀. Eléyìí tẹ́ ẹ sì tí ì rí kó wọnú ọdún yìí, mọ́tò, ilé, owó, ọlá, Ọrọ̀ àti gbogbo àlàáfíà tí mú ní jẹ gàba lórí gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò fún yín. I love you so very much and I will continue to love you. Ọ̀yá abidi Olódùmarè a àjábí bàtà dídòjé e ejò ẹ ẹ̀yẹ fífìlà gígèlè kí láfihàn Ọlọ́run báyìí fi náà láfihàn Ọlọ́run fi fúnni lọ́lá fúnni lọ́lá. Ọlọ́run ọba mi ní fúnni lọ́lá. Fi fúnni láyọ̀ fúnni láyọ̀. Ọlọ́run ọba mi ní fúnni láyọ̀, kì í ṣe fún mi láyọ̀ ṣọ́ o. Fífúnni lógo fúnni lógo lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó fún mi lógo tó sì jẹ́ kí n máa rí i lò. Ọ̀pọ̀lọpọ̀ ló lógo tí ò tí ì rí i lò báyìí. Ẹ rògo yín lò lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Èmi náà tí ì lo nǹkan kan bẹ́ẹ̀ o, preamble lélẹ́yìí tá a sì ń ṣe yìí. Lágbára Ọlọ́run, gbogbo wa náà là á ṣe bẹ́ẹ̀, tá a jèrè, tá a fèrè é jẹ̀kọ́. Fífọn funfun lọ́lọ́run ọba mi tí kì í sùn, fífẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó tàn kárí ayé tí ò lè fẹ̀ tán, fífẹ̀ǹsì ayọ̀ tí kì í gbà fólè láti jani. Bí bẹ́ẹ̀ kọ́, wọn bá ti gba wọn ọba tólúwa rẹ̀ ní lọ náà. Fífèrèsé ògo tí kì í ṣe bẹ́ẹ̀ tí kì í tì láéláé. Ọlọ́run ó ṣí fèrèsé ògo sílẹ̀ fún yín, yóò ṣí fèrèsé ara rẹ̀, yóò ṣí sílẹ̀ fẹ́mi àti yín bẹ́ẹ̀ ṣe ń wò wáyé. Fífẹ́ǹsà ìdùnnú fẹ́mi Dókítà Ọlámídé. Yes, I need fẹ́ǹsà. I like that fake o. Eh? You see man, you see man, man. Fífináfiná lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí finá mọ́ alábòsí tí kì í jẹ́ kó ráyè kó ṣe bẹ́ẹ̀ kó borí àwọn ọmọ tiẹ̀. Fi fẹ̀yìntì fẹ̀yìntì lórúkọ Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba tó fẹ̀yìntì tó fẹ̀yìntì tí gbogbo ayé sì faratì tí ò fara tó ohunkóhun. Fífì sí bí fìsọ́hùn Ọlọ́run ọba mi tí fìsọ́tún tí fìsọ́tì tí kì í sì babì kan jẹ́. Fífàràǹdà ní tó gba gbogbo ẹ̀dá káàfàtà. Fífunfun báláwo lọ́lọ́run ọba mi Èdùmàrè, ó kọjá àtàwọn Ọlọ́bàtálá tàbí taláṣọ funfun. Ńlẹ́ o, ọba mi àràwùràbí. Fífàájì tí ò lópin, ṣe mọ̀ wípé Ọlọ́run ọba mi ní múni wọnú fàájì téèyàn ó sì wà tí ò ní sí bànújẹ́ nínú ayé rẹ̀. Fífìrànfìràn Ọlọ́run ọba mi tọ̀ràn kì í sú. Ìwọ nìkan náà ni ó rí mi báyìí, ìwọ mo fi jọ Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹnu yìí wọ́n ní Dókítà Ọlámídé, ẹnu rẹ̀ mú ju nǹkan kan lọ, á mú lónìí, á mú lọ́la, á ṣe gẹ́. Fífanikalẹ̀ fanikalẹ̀ tó jẹ́ pé tó bá fanikalẹ̀ fún ipò kan, kò sẹ́ni ó lè sọ pé kéèyàn má débẹ̀. Ńlẹ́ o, ọba mi àláwùrà bí. Ẹ wò ó, ẹjẹ́ dókè lọ́hùn, bá a bá padà dé, a máa tẹ̀síwájú. Alábàárò mi o, alábàárò mi o, alábàárò, ìwọ lálábàárò mi o. Ayin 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 ara mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ó ti padà dé náà nù. Ẹ wò ó, nǹkan méjì náà ni ẹ mọ̀ pé kọ́lọ́wọ́n ọ̀dàkùn kó ṣàánú. Abala méjì náà la ṣe bẹ́ẹ̀ tá a gbé sí. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé wọlé, ẹ sọ ibi tẹ́ ẹ wà, á sì tẹ̀ wájú lọ́jọ́ 8. Àmọ́ ẹ jẹ́ ń tètè gbé àlejò tí ń bẹ nílé agbára yìí, ẹ jẹ́ ń gbé wọn wọlé nítorí àkókò wa. Ẹ ọ̀làgbára pọ̀. Kí ló kọ yín? Bá mi dákọ yín fáwọn aráalé.
Orúkọ mi Alhaja Fatima ọmọ Ọlọ́rungbẹ̀bẹ̀.
Alhaja Fatima ọmọ Ọlọ́rungbẹ́bẹ̀. Ọlọ́rungbẹ́bẹ̀ ti bó ń bẹ̀?
Ọlọ́rungbẹ̀bẹ̀ ti Ìbàdàn.
Ìbàdàn.
Ilé Olúyọ̀lé.
Níbi tó lè ti gbé ń jàre olóhùn.
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn ọmọ ajẹ̀gbínjẹ̀ kára wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ agẹṣin kólé ìyín wọn láìkì jù. Ọmọ agẹṣin.
Ẹ má jò rìn mí.
Ẹ Ẹ jẹ́ òrìn kẹ́ ẹ fún mi lówó.
Ẹ má jò rìn mí.
Iṣẹ́ wo ni Alhaja Fatima ọmọ Ọlọ́rungbẹ́bẹ̀ tí ẹ̀ ń ṣe?
Iṣẹ́ ọmọ alága dúró ni.
Alága ìdúró.
Mo dẹ̀ ń ṣe iṣẹ́ fashion designer.
Ìyín òun ká rán sọ.
Bẹ́ẹ̀ni.
Ká jó aṣọ má sọ.
Bẹ́ẹ̀ni, kí a gbé oge jáde.
Kẹgbóge jáde. Ẹ jẹ́ wò báyìí, Alhaja Fatima ọmọ Ọlọ́rungbẹ́bẹ̀ nìbàdàn. Bẹ́ẹ̀ tí ẹ jẹ́ pé ẹ mọ́ kì í yín, àmọ́ èmi bá yín mọ́ kì í. Ẹ̀yin náà mo kàn ń sọ fún yín pé mi bá yín mọ́ kì í. Iṣẹ́ alága àdúró àti alága àjókòó. Ṣé ti alága àdúró Béèyàn bá lọ sí ìkómọ ni.
Rárá o, títí ìgbéyàwó ni o.
Ẹ̀ẹ́n, inú alága máa ń wà níbẹ̀ yẹn náà.
Títí ìgbéyàwó.
Bóyá ẹ mọ̀ pé alága ń bi tẹ wà yìí náà.
Títí ìgbéyàwó, but tó bá ṣe tíbi kan wọn náà, mo lè ṣe MC.
Ẹ ok, ẹ ṣe MC.
Bẹ́ẹ̀ ni.
Tọ alága àdúró Alága àdúró àti alága àjókòó, ṣóun lẹ wá ń ṣe lábùjá ń bì, àbí iṣẹ́ ránṣọ ránṣọ, àbí méjèèjì lẹ́pàpọ̀?
Á dẹ̀ wà very okay. Méjèèjì ni mò ń ṣe papọ̀.
Ẹ ránṣọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ṣe alága àdúró.
Mo ń ránṣọ, mo tún ṣe alága dúró. Kò síbi tí mi lè lọ, mo ń ṣe iṣẹ́ alága dúró.
Ibi tẹ́ ẹ̀ lé lọ wà.
Mo dẹ̀ ẹ ok, ọ̀run nìkan ni mi lè lọ.
Ẹ padà lọ náà tẹ́lẹ̀.
Ẹ bọ̀, kò kí ń ṣe sí.
Yọ pẹ́, yọ pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ibi tẹ́ ẹ̀ lé lọ sì tún wà náà.
Bí bíbó ni ẹjọ́.
Ha. Tí wọ́n bá ní kẹ́ wá ọ̀dọ̀ àwọn ìyá mi ńkọ́, kẹ́ wá ṣe alága dúró lọ́dọ̀ àwọn màmí?
Wàláì, máa ṣe.
Ẹ tún lọ́dọ̀ àwọn màmí.
Lágbára Ọlọ́run.
Ọ̀dà, nítorí àkókò wa, Alhaja Fatima ọmọ Ọlọ́run gbẹ́bẹ̀ gbẹ́bẹ́ pretty.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ti kọ́ṣẹ́ alága dúró àti alága ìjókòó? Ìgbà wo lẹ kọ́?
Iṣẹ́ alága dúró àti alága ìjókòó, ọ̀dọ̀ màmí mo ti kọ́, mọ́ mi.
Màmá tó bí yín?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ ìyá tó bí mi nìyẹn. Mi ní ọ̀gá kan ju ìyá mi lọ, cause dídìde tí màá dìde, mo dìde sí ọwọ́ bàbá mi, torí àáfà ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣe wáàzí.
Àáfà gidi.
Bẹ́ẹ̀ ni, àáfà tó gidi tó jókòó, bẹ́ẹ̀ ni, ní ìlú Ìbàdàn.
Ọlọ́run gbẹ́bẹ̀. Ọlọ́run gbẹ́bẹ̀ o.
Ọlọ́run gbẹ́bẹ̀. Yes.
Allahu Akbar.
Ní ìlú Ìbàdàn.
Ṣé bàbá ṣì wà báyìí?
Bàbá mi ṣì wà. Kọ́lọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn.
Allahu Akbar. Àmín. Wọ́n ń bẹ ń Bàdàn?
Wọ́n sì wà ń Bàdàn.
Nìbàdàn?
Bẹ́ẹ̀ ni, ní Sanyo.
Ní Sanyo.
Bẹ́ẹ̀ ni, Ibẹ̀ bàbá mi.
Ìbàdàn. Ẹ̀mọ́lé?
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ bàbá mi, mọ́mì mi wà, wọ́n wà ní Nasarawa State.
Mọ́mì ńkọ́? Ah, ọ̀dà, ẹ tẹ̀ wájú. Yes o.
So dídìde tí mo dìde, ọ̀dọ̀ bàbá mi mo dìde sí. Mo mọ̀ wípé wọ́n máa ń ṣe, like, wọ́n á ṣe wáàzí, wọ́n á dárin. Bí bàbá Bẹ́ẹ̀ ni.
Wọ́n dárin. Bàbá Ọlọ́run gbẹ́bẹ̀ tí bá ní kí bàbá Ọlọ́run gbẹ́bẹ̀, tá a bá ní ká gbé wọn wá ńkọ́?
Lágbára Ọlọ́run. Bàbá mi máa dìde wá.
Wọ́n á wá sí àyè.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n máa ń pàtàkì nǹkan gidi gan.
Ẹ bá mi sọ fún bàbá Ọlọ́run gbẹ́bẹ̀ pé mo ní ká fi sí oṣù keje, bóyá ká fi sí gbẹ̀yìn oṣù keje.
Kò sí ìyọnu, bàbá mi máa dìde wá. Torí wọ́n máa ń gbé nǹkan lárugẹ gidi gan.
Allahu Akbar.
Tó bá tiẹ̀ jẹ́ èdè Yorùbá, wọ́n máa gbé gidigidigidi.
Allah. Àmọ́ èdè Yorùbá tí ẹ̀ ń fi èkó sí.
Ó lè, yes, torí wípé north ni mo ti dìde ló fà.
Oh, lẹ́tí dìde ló fà. Like seriously, ká ní pé kì í bá ṣe pé bóyá ọkọ ti wà, aláàjì ti wà, mo torí mo rí aláàjì rẹ gbogbo tí wọ́n ti ń wò nígbà ọmọ ìbọn ṣe ń wo, èmi ò sì láìkí ẹ̀ ẹ̀ ń tó ń lẹ̀.
So ọ̀dọ̀ bàbá mi mo ti dìde. Bí mo ṣe dìde, like bí mo ṣe wà a kid, mo rí i pé bí bàbá mi ṣe ń ṣe, wọ́n máa ń dárin, wọ́n máa ń ṣe everything. So ìgbà tí màmá mi náà tán máa bẹ̀rẹ̀, wọ́n wípé engagement.
Yes, sir. Ah ah.
So mo gbọ́njú ni.
Bá a nílé ni.
Mo gbọ́njú bá a ní, kò kí n ṣe wípé mo kọ́ lọ́wọ́ ẹnìkan.
Àjẹbí ni.
Bẹ́ẹ̀ ni.
Abilibí dẹ̀ yàtọ̀ sábílítì.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́njú bá a ní.
Ọ̀dà, ẹ má bínú, lára àwọn orin ìgbéyàwó yín, mọ̀ bóyá ẹ gbọ́jú bá bẹ́ẹ̀ gbọ́jú bá ara àwọn orin ìgbéyàwó tẹ́ ẹ máa ń kọ tẹ́ ẹ bá fẹ́ ṣe, bóyá èwo ni o, bóyá kí n lè mọ̀ bóyá yìí ní ń pè nígbà tí n bá fẹ́ ṣe tọ̀dọ̀ mi, bóyá ẹ fẹ́ fọmọ fún àwọn bàbá àti màmá báyìí, ẹ fún wa lórin tí ẹ fi gbé ìyàwó wọlé.
Ok, tá a fẹ́ fi ọmọ
Ẹ fún bàbá àti ìyá, ẹ fẹ́ pè wọlé.
Bàbá ọkọ àbí bàbá ìyàwó?
Èyí kan tó bá ti èyí méjèèjì, èyí tó bá ti wò yín inú méjèèjì, ẹ sáfún kan.
No, ó yàtọ̀tọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà àti bàbá ìyàwó.
Torí tí bàbá ìyàwó, tá a bá fẹ́ mú ọmọ ọkùnrin wọlé, á dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ẹ̀ wípé òun dúpẹ́
Ọkùnrin. Yes, yes, Yes ma. pé
pé wọ́n tọ́ òun lọ sí ilé ẹ̀kọ́.
Èmi tí wàá lọ ilé ẹ̀kọ́
Àti
ẹ tẹ̀wájú ní
ok, wọ́n dẹ̀ tọ́ òun láti kékeré tí òun fi dàgbà.
Yes o. Yes o.
Òun wá dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n dẹ̀ tún fi ẹ̀mí òun balẹ̀ tóun fi gbé obìnrin tí ò kí ń ṣe ọmọ tó jẹ́ wípé
Yes o. Ó yé mi, ó yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Kò tí ì yé yín o.
Ẹ́
Kò tí ì yé yín o, tó kì í ṣe ọmọ wípé àwọn òbí ò tọ́, tí ò dẹ̀ mẹ̀tọ́ àwọn òbí, tọ́rọ́ láwọn ọmọ kan tó jẹ́ wípé wọn ò mẹ̀tọ́ òbí. Even kò sí tí òbí lè ṣe fún yàn ní ilé ayé yàn, èèyàn gbọ́dọ̀ mẹ̀tọ́ òbí torí gìrìgìsẹ̀ òbí.
Lèèyàn ti dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Ibẹ̀ ni àlùjọ́nà ọmọ wà.
Àlùjọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Àlùjọ́nà, àlùjọ́nà.
Bẹ́ẹ̀ni.
Àlùjọ́nà, ẹ tẹ̀wájú.
Gìrìgìsẹ̀ òbí ìní heaven ọmọ wà. So ó di dandan, kò sí tí òbí lè ṣe fún un, á wá heaven títí ẹ̀ ní abẹ́ òbí ẹ̀.
Yes o.
So á tọ́ lọ.
Tó bá wá jẹ́ pé ìyàwó lẹ mú wọlé ńkọ́?
Tó bá jẹ́ ìyàwó la mú wọlé, á sì dúpẹ́.
Òun náà sì dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Ọ̀dà Èmi lọ́kọ ìyàwó, ẹ mú mi wọlé, ẹ forin gbé mi wọlé. Èmi lọ́kọ ìyàwó, ẹ forin gbé mi wọlé. Mo ẹsẹ̀ fẹ́ jáde, ẹ forin gbé mi wọlé, màá lùlù.
Ok o, tí mo bá gbé yín wọlé àzọkọ ìyàwó, máa sọ fún yín wípé ah, báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ náà?
Yes ma. Ẹ bẹ̀rẹ̀ níbì kan.
Kí n kàn bẹ̀rẹ̀ níbì kan. Kí n sọ fún wọn wípé ọkọ ìyàwó tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o, tẹ́lẹ̀ ó mọ̀, ọkọ ìyàwó tẹ́lẹ̀ ó mọ̀ rẹ́ o, tẹ́lẹ̀ ó mọ̀. Ìlú yìí ti ń pọ̀ jù.
Ẹ inú èmi lọkọ ìyàwó, inú mi ò mọ̀ dùn. Ọ̀dà, ẹ mú ìyàwó mi wọlé, mo ti jókòó, ọkọ ìyàwó ti jókòó, ẹ mú ìyàwó wọlé.
Ìyàwó.
Ẹ ìyàwó ẹlẹ́sọ̀ọ̀sùn.
Mọ́ríyá bá bìkún aláwàsálà.
Aláwàsá.
Mọ́ríyá bá bìkún aláwàsálà.
Aláwàsá.
Ẹ̀mí àgbẹ̀sẹ̀ ní
kọ̀ọ̀kan. Aláwàsá.
Ẹ̀mí àgbẹ̀sẹ̀ mọ́ra bá.
Pàṣọ Alábí. Pàṣọ Alábí.
Àtàtànà bí ọ̀jẹ̀lẹ̀ńkẹ́ láwọn lè ọ̀la.
Abba Alábí Pasuma.
Ọkọ àti ìyàwó ẹ̀ fira yín ṣọ̀kan.
Dókítà Ọlámídé.
Sẹ́mi kí n bí ẹ̀ ṣàlógún ọ̀rẹ́. Ẹ kú ìnáwó ọjọ́ ẹni.
Ó pọ̀ nílẹ̀.
Ẹ̀yin ìyàwó ní mọ̀
Ó ti tó, má tiẹ̀ kọrin, ẹ má fi gbogbo àkókò mi kọrin ìyàwó ọjà.
Mi fi kọrin.
Ìyàwó kan là àtúwárì ẹ kọrin ìyàwó títí ìyàwó ọ̀wá kọlọ́mù ọ̀sán.
Ẹ má rí, ìyàwó ń bọ̀.
Ọ̀dà, tí wọ́n bá wá pè yín, ṣé alága àdúrà àti alága àjókòó ìgbéyàwó?
Kò ṣe èyí tí mi lè ṣẹ́nu méjèèjì.
Àti ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì?
Tí ìjókòó no, tí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mi kì í ṣe Kìrìsìtẹ́nì, mùsùlùmí ni mí.
Tí mùsùlùmí lẹ̀ ń ṣe.
So ìyẹn rọrùn gidi gan. But títí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mo sì lè try gidi gan. Tó bá pè mí, màá try gbogbo possible best Á wà very okay, wọ́n á dẹ̀ nífẹ̀ẹ́.
láti rí pé ẹ ṣe é. Àmọ́ tí mùsùlùmí yẹn,
Ó as in-
ó ta lẹ́nu, ó pọ̀ ńlẹ̀.
Ó rọ̀ mí lọ́rùn gidi gan.
Gidi gan. Ẹ má bínú o, ṣé Àbújá nìkan lẹ tí wá ń ṣe? àbí
Kò síbi tí mi ti lè ṣe, even lókè òkun mo lè ṣe.
Ẹ lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè ṣe.
Torí wọ́n ń gbé wa jáde.
Ẹ lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ jẹ́ wá wo ti télọ̀, irú aṣọ wo lẹ̀ ń rán?
Kò sí aṣọ tí mi lè rán àfi aṣọ ọkùnrin nìkan.
Àfi tọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọkùnrin sì
Bọ́ aṣọ obìnrin, kò sí èyí tán bá gbé wá tí mi ní ṣe.
Ẹ máa ṣe gbogbo ẹ̀.
Kò sí èyí tí mi lè ṣe.
Àti tòkè òkun àti tilẹ̀ yìí.
Kò sí èyí tí ò rọ̀ mí lọ́rùn láti ṣe ní agbára Ọlọ́run.
rán. Tọ ẹ wá jẹ́ àwò báyìí, àkókò yìí n tá ń wò rèé o, àkókò yìí ní ti ń lọ yìí. Kó bá jẹ́ pé Alhaji rẹ gbogbo bá wá wò mí sùn sùn sùn, Alhaji Sheriff, ẹ tẹ́ bá wò mí sùn pé dókítà Ọlámídé o, mo fa ọmọ fún ọ o, mo wá nítò ẹ ọmọ ìwọ̀n o, ọ gbọ́dọ̀ ṣe wedding, àwa fẹ́ rán aṣọ wedding, sẹ́yìn ẹ lè rán?
Mo lè, as in, tí ẹ bá rí ọmọ yẹn, ẹ ní dààmú mọ́ lọ́jọ́ yẹn.
Ayọ̀ mo gbọ́dọ̀ dọ́mọ mọ̀, òun ṣe ní dọ́mọ mọ̀.
Torí àyàtọ̀ ni tí mo máa pọ̀ sí lára.
Àyàtọ̀. Èmi ọ̀sán bá la èmi ẹ pọ̀ nǹkan sọ ìyàwó tèmi.
No, rárá o, ẹ má wọ irú náà, kò kí ṣe gbogbo yẹn.
Iṣẹ́ ilẹ̀
Bọ̀ bí màá ṣe bá yín mèdè, ẹ máa wò wípé ṣé mi mo lọmọ yìí.
Tẹ́ ṣe máa rán aṣọ yẹn. Àmì náà mi gbọ́dọ̀ wò pé ṣé mo lọ́mọ yìí, torí màá sọ fàlàjì rẹ̀ gbogbo ṣe ń jẹ ọmọ yìí mọ́ mi lọ́wọ́ báyìí, ṣe ń jẹ ọmọ yìí
Ẹ má wò wípé Ẹ máa wò wípé ọmọ yìí ti dára yàtọ̀, ó dára, as in aṣọ ara rẹ̀, ẹwà ara rẹ̀, ojú ara ẹ̀gbọ́n tó ń pè mí ní Gbẹ́bẹ́ Pretty.
Ó máa dùn. Ó máa dùn. Yes, sir. Gbẹ́bẹ́ pretty.
Pretty.
Ẹ máa ń gbẹ́bẹ́ àwọn èèyàn.
Pretty.
Pretty ibẹ̀
Láì make up gan, ẹwà yẹn wà.
Èmi náà rí pé ẹ pọ̀.
Ẹ̀hẹ́n, so ọmọ tí màá bá gbé jáde pẹ̀lú aṣọ tí màá gbé sí lára àti ẹwà tí màá ti fi kún ẹwà ilé wa ni màá gbé sí lára.
Ó pọ̀ bí yẹ̀pẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí torí àkókò wa, àwọn èèyàn ti ń pè látà, a lè má láǹfààní. Ẹ jẹ́ gbé pé ẹnìkan péré. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè 15, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, á tẹ̀wájú lọ́jọ́ 8. Ẹ wọ ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè wọlé, nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí iná ní ń bẹ lójú ìwòran yín o. Láàrin ìṣẹ́jú 2 péré tá a ní, a ní Gbẹ́bẹ́ Pretty nílé agbára. Ẹ̀yin náà ẹ dá sí i. Hello, ẹ̀yàn kan ń bẹ ń bẹ. Ṣọwọ́ ń yàtọ̀ là ń bá sọ̀rọ̀ láti bo?
Àkànmú Victor ló sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Kí lẹ pé ó kọ yín?
Àkànmú Victor ló sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Yes sir.
Àkànmú Victor láti Ògbómọ̀ṣọ́.
Yes sir.
Mo kí àlejò yín.
Yes sir.
Mo kí àlejò yín.
Ẹ ṣeun.
Orúkọ Jésù ló máa tẹ̀ wọ́n síwájú.
Àmì o, àmì o.
Ẹ ọmọ ìyá ni wá. Alága dúró, alága jókòó lèmi náà níbi ètò. Aránṣọ ni mí, aránṣọ ọkùnrin, aránṣọ obìnrin.
Ẹ má bínú, ibo lẹ ti ń pè?
Wa iṣẹ́ ọ̀rọ̀ sọ.
Ògbómọ̀ṣọ́ Ajílété. Hello.
Bẹ́ẹ̀ ni, níbi àti ń jẹ kàtọ́tà tí mo kọ yangan.
Ọ̀dà, àdúgbò bo lẹwà lÓgbómọ̀ṣọ́ káwọn èèyàn mọ̀?
Ní Ìwágbà area.
Ìwágbà area. Ẹ̀ ń ránṣọ, ẹ̀yin náà ń ṣe alága àdúrà àtàlága àjókòó. Mo fà yín fúnra yín, ẹ máa bára yín lọlé. Mo ti fà yín fúnra yín, ẹ máa bára yín lọlé. Gbẹ́bẹ̀, ẹ lọ ṣèyàwó. Ọ̀dà Gbẹ́bẹ̀ Pretty, nítorí àkókò wa, torí kó má bàa dàbí ẹni wípé mo ṣèlérí wọn ò mú lè rí ṣe.
Mo wà pẹ̀lú yín, bàbá mi.
Òun ni mo ṣe ṣe ẹyọ kan. Bọ́ bá dọjọ́ 8, á máa tẹ̀wájú. Bẹ́ẹ̀ bá ti pè wọlé, iṣẹ́ tẹ̀ ń ṣe, ibi tẹ́ ẹ ti ń ṣe é, ká àwọn èèyàn láǹfààní láti wá. Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí pé dókítà Ọlámídé pé dẹ́kun, ẹ gbà wá. Ọ̀dà, ẹ wá bá mi, àwọn èèyàn ń kọ́ṣẹ́ lábẹ́ yín, wọ́n sì ń ríṣẹ́ yìí ṣe. Ẹ wá bá mi gba àwọn èèyàn níyànjú lórí iṣẹ́ ọwọ́ àti iṣẹ́ alága àdúró, alága àjókòó ní ṣókí.
Lórí iṣẹ́ ọwọ́ tá à ń ṣe, kò kí ń ṣe iṣẹ́ télọ̀ nìkan.
Yes o.
Iṣẹ́ ọwọ́ wà pàtàkì gan, ó dẹ̀ da gidi gan. Tí iṣẹ́ ìjọba bá mú ọwọ́ dúró, iṣẹ́ ọwọ́ tún lè gbé ni gidi gan.
Àtẹ́lẹwọ́ ẹni.
Bẹ́ẹ̀ ni, kò kí ń tán ni jẹ.
Allahu Akbar.
Tí ẹ bá ṣe iṣẹ́ ọwọ́ yín, as in, ó máa ń gbéyàn dé ibi gíga. Bẹ́ẹ̀ ni.
Tọ, téèyàn bá tún wá fìwé kún kọ́?
Téèyàn bá tún wá fìwé kún, ó máa ń dáa jù, tó lọ níbì kan tí èèyàn ò lè fi iṣẹ́ pé à ń ṣe iṣẹ́ télọ̀ yìí tá a lè fi dé tí a bá mọ ìwé.
Tá a bá mọ̀wé, ẹ dákun, ṣe ẹgbẹ́ èbó?
Bẹ́ẹ̀ ni. Ah, níwọ̀nba.
Ẹgbẹ́ èbó níwọ̀nba.
Bẹ́ẹ̀ ni, torí mo lọ school níwọ̀nba.
Ẹ lọ primary?
So mo lọ primary, mo lọ secondary, but mi ì parí ẹ̀ tán.
Yes ma, ẹ wá gbé èbó. Èbó yẹn lẹ wá fi ń tú wọn jẹ.
Mo gbọ́ Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fi ń tú wọn jẹ.
So tí bá ṣèbò, wọn á sọ wípé ọmọ ibo ló ti kàwé títí ẹ̀ yìí.
Ọ̀dà Gbẹ́bẹ́ Pretty, nítorí àkókò, àkókò ti lọ, ọ̀làgbára, ẹ bá ń dágbére fáwọn aráàlú.
Tó ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ sì máa wo ètò Ṣọ́wọ́nyá Pẹ̀lú dókítà Ọlámídé.
ètò pẹ̀lú dókítà Ọlámídé. Bọ́tẹ̀ sọ pé wọ́n làwọn ò ní bá wa ránṣọ.
A kò possible, wọn á ránṣọ, torí aṣọ ló mú ara yáyì, ló gbé oge lárugẹ, tí wọ́n gbọ́dọ̀ ránṣọ Tí wọ́n wà very okay.
Ó pọ̀. Ó pọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn mi náà ni èmi ọmọ yín Fatima ọmọ Ọlọ́run gbẹ́bẹ̀.
Aláàjì Ọlọ́run Tó yáyì.
tó yáyì. Bẹ́ẹ̀ ni. Aláàjì Sheikh Ọlọ́run gbẹ́gbẹ́ tó yáyì ní ìlú Ìbàdàn.
ní Ìbàdàn. Ẹ ṣeun o. Títí ọjọ́ 8 bá jẹ́ máa pàdé, eré lójú owó rí lè lójú gbogbo wọn máa rí. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba ski yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òfìjọba kingdom, òjò pátápátá pátá fewé kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó dẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ó ṣe kí ni ó dàwọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.